A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá àtàtà. Ògo ni fún Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Ẹ má bínú, ẹ má bínú. Àjò ní ìròyìn ayọ̀ bá wa, a sì ń lé. Iṣẹ́ Yorùbá náà la ṣe lọ. Ládọ́nà ní ìròyìn ayọ̀ bá gbòde kan. Irọ́ ni, òótọ́ ni, at the end of the day ló já sótítọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹnu wa ó gbọ́rọ̀ lórí àwọn ọ̀tá wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn kan sọ wípé kò ní padà dé, ṣùgbọ́n Ọlọ́run dojú tì wọ́n. A kú oríire, gbogbo ọmọ Yorùbá àtàtà, gbogbo ojúlówó ọmọ Yorùbá, gbogbo àwọn tó fẹ́ràn Yorùbá fúnre, àwọn tí ò kó ìran wọn tà bí ẹni lé àtàtà lọ́jà, àwọn tó jẹ́ pé ìran wọn jẹ wọ́n lógún. Mo kí yín o, mo kí yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ jọ mí lójú, ẹ jọ mí lójú, ẹ kú àdúrótì. Ara wa ti yá lénìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa là ń ṣàìsàn láti gbà tó ti mú ọmọ Adéyẹmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó jẹ́ ó ṣeé ṣe fún àwa. A dúpẹ́ lọ́wọ́ bàbá yẹ tó tì wá lẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkùnrin. A dúpẹ́ lọ́wọ́ obìnrin. A dúpẹ́ lọ́wọ́ ọmọdé. A dúpẹ́ lọ́wọ́ àgbà. A dúpẹ́ fún àdúrótì tájọ dúró ti Yorùbá Nation yẹ pé lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá máa lọ. Bàbá mi Túndé James Arálóyè, congratulations. Àwọn ojúlówó ọmọ Yorùbá nìyẹn. Anthony Adédèjì, Ṣọlá Abíkóyè, àwọn ojúlówó ọmọ Yorùbá, Alájà Ìdáyàtù Muraina Fọlárìn, gbogbo yín pátápátá tẹ́ dúró ti ọmọ Adéyẹmọ, tẹ́ dúró ti Yorùbá Nation, ojú òní tì yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, a kú oríire ní, a kú oríire ní. Emmanuel Alọ, a kú oríire ní. Fọlẹ́kran, a kú oríire ní. Yegede ojú tọ̀tá o, ojú ti tọ̀tá, yegede ojú ti tọ̀tá o. Wọ́n ní kò ní padà dé. Wọ́n ní omi ti tán lẹ́yìn ẹja Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ àpàdé wa nígboro, wọ́n ní ṣèbọ̀ ọ̀gá yín náà ti mú yẹn, kí ló tún kù tẹ́ ẹ fẹ́ ṣe? Ẹ̀yin tá à ń bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó ṣe? Orin tán kọ fún wa nígboro nìyẹn. Ṣùgbọ́n àwa débìlà máa wo bẹ̀, torí pé a gbàgbọ́ pé ẹni tó ṣẹ̀dá ayé àti ọ̀run ó ń bẹ lẹ́yìn wa. Òun ló rán Ìgbòho níṣẹ́, kò dẹ̀ ní padà lẹ́yìn Ìgbòho. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé èrò tí ọ̀tá gbà lórí ọmọ Adéyẹmọ ó já sásán. Ọpẹ́ ní fún Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó dúró ti ọmọ Adéyẹmọ, bí bàbá Professor Banji Akíntóyè, bàbá dáadáa, bàbá tó máa pẹ́ fún wa, bàbá tí ò ní jẹ́ tọ́lọ́run ò ní jẹ́ kójú òtí, tí ìran Yorùbá ò ní fi pó sísan oore fún bàbá ìyá àjọ máa wọnú Yorùbá Nation ni. Bàbá Adéníran náà, bàbá ni wọ́n. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́. Bàbá Professor Wọlé Ṣóyínká, ẹ ṣé o, ẹ ṣé o. Ọpẹ́ olóore àdárí ìdátán ni o, àmọ́ lóore. Gbogbo ẹ̀yin àgbààgbà kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ, ẹ ṣé gan, ẹ ṣé. Wọ́n ní Ìgbòho lè sọ̀rọ̀ mọ́ o, ẹsẹ̀ ti wú o, ìkíní kan ti wú, ojú ti tì wọ́n. Ẹni Ọlọ́run ń bẹ lẹ́yìn. A ní ẹni tó tọ́lọ́run bá ràn nìyàn níṣẹ́ tó bá jẹ́ kì í padà lẹ́yìn èèyàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti pọ̀ ta lẹ́nu mọ́. Bàbá ṣeun, Ọlọ́run wa ṣeun, bàbá ṣeun. Ayérayé ti pọ̀ ta lẹ́nu mọ́. Bàbá ṣeun, Ọlọ́run wa ṣeun, bàbá ṣeun. A dúpẹ́ gidigidi gidigidi gidigidi. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. Hello sir, ẹ mà kú oríire ní.
Akọ̀bà kú oríire ní bàbá Èkìtì.
Ẹ kú oríire, ojú tọ̀tá. Ọlọ́run.
Ẹ bá rí i látàárọ̀, ẹ ṣáà fò sókè ni.
Ojú ti tọ̀tá o, ojú tọ̀tá, ojú tọ̀tá wa.
A dúpẹ́ lọ́dọ̀
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ ṣé gan, ẹ ṣé,
Mo ní ti school dé ní ẹ má bínú.
Ẹ kú àdúró tì wá.
Ẹ ṣé gan o.
Yes.
Ká kí yín ni o.
Ẹ ṣé, ẹ ṣé.
Àkórí òní o.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Oríire náà ò ní dìbàjẹ́. Ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń tì wá, gbogbo ẹ̀yin tẹ́ ń tì wá lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ dúró ti ọmọ Adéyẹmọ, ojú ò ní ti ẹ̀yin náà láti Èdùmàrè. Àjọ máa délẹ̀ ìlérí yẹn ni. Nígbà tá a bá délẹ̀ ìlérí yẹn, a ò ní fẹ́nikẹ́ni nínú wa ṣàwátì. Nígbà tá a bá délẹ̀ ìlérí yẹn, ẹnikẹ́ni nínú wa ò ní fàìsàn lògbà. Nígbà tá a bá délẹ̀ ìlérí yẹn, ọwọ́ ló rọ, ẹsẹ̀ ẹsẹ̀ ló rọ, kò ní jẹ́ ìpín ẹni kankan nínú wa. Afẹ́fẹ́ ò ní ṣọwọ́ òdì sí wa, torí pé àwa lájọ jìyà rẹ̀, àdẹ̀jọ́ máa jèrè rẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o, ẹ ṣé gan. God bless you, sir. Ẹ ṣé gan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, Ọlọ́run tó pọ̀ ní ẹ̀pá àti agbára ni. Ẹ mo sọ lẹ́ẹ̀kan, mo ní àjò la wà, àwa wà ká àárín káàkiri ni lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá. Nínú tó wà nílẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ ni, ká tún dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò fẹ́ ni ni. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi tọkàntọkàn fẹ́ ni, ká tún dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò fi tọkàntọkàn fẹ́ ni ni. Ẹ mọ̀ pé ọ̀tá máa ń lé ní lọ síbi tí ire ẹni wà. Ọ̀tá gan ni máa ń ṣe okùn débi tí èèyàn rere ẹni rere máa dé láyé. Wọ́n rò pé wọ́n fẹ́ bí ọmọ Adéyẹmọ ṣubú ni. Wọ́n mọ̀ pé àtọ̀run wá lọ́mọ Adéyẹmọ ti di rí ẹwà wáyé. Níbi tí lékelèké ọmọ Adéyẹmọ ti ń fọṣọ, ẹyẹ àparò òun ò gbẹ́dọ̀ mọ́bẹ̀, kò tí ẹ̀ lè mọ́. La fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹ pé ó ṣe Ọlọ́run tó ti ọmọ rẹ̀ lẹ́yìn, akọni òòṣà, ojúlówó ọmọ òòṣà, aṣíwájú òòṣà, aṣíwájú ilẹ̀ Yorùbá. Ọlọ́run ṣe. Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, bàbá Òsínì, Alájà Queen, bàbá Gbẹ̀du, Citizen AY, ọmọọba Adéjọkẹ́ Adélànwá, ọmọọba Olùlànà, Lady B the best, ọba ìyá mi Òṣàtọ́lá, Yèyé Dára talk show, Tẹ́ni ọmọ ológo, Ìjìnlẹ̀ Marcus, ọmọ Lúkà, ọmọ Lúkà, àtẹ̀mí àti ìyà tá a jẹ, Ọlọ́run máa sọ di ìyanu mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Omíyalé, mass burial, Saidi Ire, Saidi ọmọbọ̀tá, gbogbo àwọn Saidi tí mo nílẹ̀ yìí, tọ́ọ̀gì ní gbogbo wọn. Wọn gbàgbẹ̀rẹ̀ rárá rárá, wọ́n fi jọ mí ni, àfi jọra wa ni. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sọnù mọ́ mi lọ́wọ́, èmi náà ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Àkó oríire náà. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá ni mo dárúkọ. Màmá mi Fúnkẹ́ Ìyálájé, màmá Felicia, Felicia Matthew, gbogbo yín, Yorùbá ló wuyì, Yorùbá ló wù mí. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣé gan. The warrior Koiki himself, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúró tí Yorùbá. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, á dẹ̀ fún rere san yín lẹ́san ẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ ni. Tá bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ ni, ká tó dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò fẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé bó ṣe lọ yẹ kò ní padà wálé mọ́, a dúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ̀jìnì Agbádébọ̀ Balógun Jimasun, congratulations bàbá mi, congratulations, ẹ kú oríire. Àwọn wọ̀nyí tọ̀sán tọ̀sán, tòrútòrú náà ń ṣiṣẹ́ lórí kíni? Lórí òmìnira Yorùbá náà ni. Kò ní bàjẹ́ fún yín, kò ní burú fún yín. Àwọn tó sọ wípé bó ṣe lọ yẹ kò ní padà dé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tẹ́ ń sọ ní lọ́kàn lọ́kàn, yes, Máyégún olóyè tuntun, Máyégún original, Máyégún himself. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ fẹ́ fi domi tútù sí wa lọ́kàn ni. Ẹ mọ̀ pé ẹ fi ń mú wa lọ́kàn lé ni pé kí wúrà kó tó di wúrà, á la iná kọjá. Nígbà tí wúrà bá la iná kọjá tán, àwa ṣe lógo. Ọmọ Adéyẹmọ ti la nǹkan kan kọjá, Ọlọ́run ti ṣe lógo. Ẹni tí ò fẹ́ràn ọmọ Adéyẹmọ tẹ́lẹ̀, nígbà tán mo ní Kútọ́nù, ó fẹ́ràn Adéyẹmọ. Ẹni tí ò fẹ́ tẹ̀lé Yorùbá Nation tẹ́lẹ̀, kẹ́ lè mọ̀ pé Yorùbá wípé pàpà ń para rẹ̀, ó lóun pajá. Ẹni tí ò fẹ́ tẹ̀lé Yorùbá Nation tẹ́lẹ̀, torí pé wọ́n mú ọmọ Adéyẹmọ, ó bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé Yorùbá Nation pé lóòótọ́ lódodo, táwọn wọ̀nyí ò bá rí nǹkan kan, wọn ní máa tẹ̀lé. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ má kúrò ní ìka yín. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọba Yorùbá, látòrí Aláàfin dórí Aláké, Èwí Adó.
Dèjì Tàkúrẹ́ Òṣèmọ̀wé Tòǹdó, gbogbo ẹ̀yin ọba pátápátápátá tí Ìgbòho wá wálé tó wá wá palace yín, tẹ sájáde ní palace, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ṣùgbọ́n nígbà tí Tinubu ń gbówó bọ̀, ẹ lè dúró ní palace, ẹ wà fẹ́lẹ́bù, adúpẹ́ lọ́wọ́ yín náà. Tá lọ bá jẹ lọ, àbọ̀ á padà wá, àbọ̀ á padà wá. Ohun tó ṣẹlẹ̀ yìí ti jẹ́ ká mọ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ọmọ àlè ti fojú wọn, bẹ́ẹ̀ lọ́mọ ọkọ ti fojú wọn. Àárọ̀ ọmọ ọkọ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ láàárọ̀ ọmọ àlè nínú àwọn àgbààgbà Yorùbá. A rí ọmọ ọkọ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá, bẹ́ẹ̀ la rí àwọn ọmọ àlè nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá. Láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá, a rí ọmọ ọkọ, a rí ọmọ àlè. Láàrin àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, a rí ọmọ ọkọ, a rí àwọn ọmọ àlè. Àtẹni tó finú fẹ́ Ìgbòho, àtẹni tí ò finú fẹ́, àtẹni tó máa pariwo Ìgbòho lénìí, tó máa sọ lọ́la pé ọ̀tá Ìgbòho, ọ̀tá Ìgbòho ní Yorùbá. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ lé ọmọ Adéyẹmọ débi tí ìrí ayé rẹ̀, ayé ẹ̀ wà ní. Tẹ̀tẹ̀rẹ̀gùn rẹ̀ ti lómi ilẹ̀ kejì ó tó dé. Ọ̀pọ̀ nínú yín a máa fowó ra iyì. Ìwà lọ́mọ Adéyẹmọ fi gba iyì títí ẹ, torí ó dúró torí Yorùbá. Òun dúró pé ìran Yorùbá ò ní parun. Ẹ̀yin àríjẹ nímọ̀dàrú, a dúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ̀yin tí ẹ sọ wípé ìran Yorùbá kò ní ṣeé ṣe torí ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ, a dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ torí ìjẹkújẹ yín tẹ́ ẹ kẹ̀yìn sí ìran Yorùbá, ọpẹ́ náà là ń dá lọ́wọ́ yín wípé ẹ ṣé, ọmọ Adéyẹmọ ti jáde o. Ẹ ṣé. Ìlú kówókówó tẹ́ ń lù kò dún ní kówókówó ni wọ́n ń wí o, kówókówó ni wọ́n ń wí, kówókówó ni wọ́n ń wí o, kówókówó ni wọ́n ń wí. Àràbà òwò mọ́ ojú tì róko, kówókówó ni wọ́n ń wí, kówókówó ni wọ́n ń wí o, kówókówó ni wọ́n ń wí, kówókówó ni wọ́n ń wí o, kówókówó ni wọ́n ń wí. Adéyẹmọ òwò mọ́ ojú tì róko, kówókówó ni wọ́n ń wí. Adéyẹmọ òwò mọ́ ojú tọ̀tá ẹ̀, kówókówó ni wọ́n wí. Òun la fi ní kẹ́ ẹ ṣe rere torí irú ọjọ́ ìní ni. Òun la fi ní kẹ́ ẹ ṣe rere torí ọjọ́ ìní ni. Níbo lẹ fẹ́ fojú sí? Ẹ fẹ́ fi olóyè Ìgbòho pa gbogbo ilẹ̀ Yorùbá lẹ́kún. Àwọn ojúlówó ọmọ Yorùbá, ẹ fẹ́ fi Ìgbòho pa wá lẹ́kún. Ẹni tó dìde tó sọ wípé ẹ má pa àwọn ènìyàn mi mọ́, tó sọ wípé ó yẹ kí ìran Yorùbá ó rí ògo lò, tó sọ pé ó yẹ pé a sí nínú aṣálẹ̀, èyí ṣe tá a fi ń gbégbé ayé aṣálẹ̀. Ẹ fẹ́ pa á, kẹ́ ẹ fi pa Yorùbá lẹ́kún. Olúwa dójú tì yín. Mo kí yín lóńdó, ẹ kú oríire o, tọmọ Adéyẹmọ. Mo kí yín lẹ́kìtì tíá, ẹ kú oríire, tọmọ Adéyẹmọ. Mo kí yín ní gbogbo ilẹ̀ Ògbómìnà ní Kwara State tó fi dé Ìlọrin, Àfọ̀njá, Ẹnúdù, Ìjúyọ̀, ẹ mọ̀mọ́ kú oríire, tọmọ Adéyẹmọ. Ẹ̀yin ti Kogi ńkọ́? Ìyá òrìṣà ní Kogi, mo kí yín, mo kí yín. Bàbá gẹ́gẹ́ ojú bàmí ṣìfù ìmọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ kú oríire, tọmọ Adéyẹmọ o. Ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ìyá mi Olúgbọ́n, ẹ kú oríire, ẹ kú oríire. Ẹ̀yin tọ̀yọ́, ẹ̀yin Ọ̀yọ́, gbogbo Ìbàdàn, gbogbo ilẹ̀ Ìbàdàn pátápátápátá tó fi dé gbogbo Ìbàràpá méjèèje, ẹ mọ̀mọ̀ kú oríire, tọmọ Adéyẹmọ. Ọlọ́run tí ó gbà kan folóore wa pa wá lẹ́kún, ẹni tó dìde tó ń jà fún ìran mẹ̀kúnnù, oríire pàtàkì ni. Ẹ̀yin tòǹdó, gbogbo Ẹ̀gbá Mọ́lẹ́sàbí, gbogbo Ìjẹ̀bú Alárẹ̀, gbogbo Rẹ́mọ, mo kí yín, ẹ kú oríire, tọmọ Adéyẹmọ. Èkó wé gèlè, Èkó pọ̀ ṣò, Èkó ò ní gbàgbẹ̀rẹ̀.
Ẹ kú oríire tọmọ Adéyẹmọ. Bí ọ̀tá ti fẹ́ kó rí, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìlú tó ọ̀tá ń lù, Ọlọ́run ò jẹ́ kó dún. Tó bá tiẹ̀ wá dùn, àwọn ọ̀tá gan ní ọmọ jò. Wọ́n wa kò tó lẹ̀ torí ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ò bọ́ sí i, torí wọ́n ní tó bá kù díẹ̀ kọ́mọ olóore ó jì sí kòtò, mọ̀nàmọ́ná tán náà ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Ohun tó fi dára kéènìyàn máa ṣe rere, inú kan, ìwà rere, ọkàn kan pẹ̀lú ìfọkànsìn tọmọ Adéyẹmọ fi ń bá Yorùbá lò. Ó dúró tì í, ó dúró tì í. Ọba Adéyẹmọ ò torí owó kó ta ìran Yorùbá. Ọmọ Adéyẹmọ ò torí owó kó kẹ̀yìn sí ìran Yorùbá, kó lóun ò mọ ìran Yorùbá mọ́. A máa sọ wípé ìran mi, ìran mi ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Tọ́rọ̀ bá ka ọmọ Adéyẹmọ lára, tá a ní mo fọ Ọlọ́run tó lẹ̀mí mi búra. Ọlọ́run yóò wá dúró tì àbí ò dúró tì? Ó dúró tì. Akí gbogbo ọba Aláàfin Ọ̀yọ́ tó sọ wípé èmi ò sí lẹ́yìn Sunday Ìgbòho. Ẹ ṣé gan, ẹ ṣé. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe nílẹ̀ Yorùbá pátápátá lẹ́ máa jèrè ẹ̀ tọmọtọmọ tí ò ní kú. Ọ̀jájá ti Ilé Ifẹ̀ tó sọ wípé à ń bá Sunday Ìgbòho sọ̀rọ̀, ṣe ló ń bú wa, àní kó jáwọ́ nínú gbogbo tó gbé dání yẹn, tó sọ pé rárá. Ẹ ṣé, ẹ kú oríire, ẹ kú oríire o. A dúpẹ́ lọ́wọ́ yín, ọmọ Yorùbá ń dúpẹ́ lọ́wọ́ yín o, fún ìhà tẹ́ ẹ kọ sí ìlú tẹ́ ìjọba lé lórí ẹ̀, fún ìhà tẹ́ ẹ kọ sí àwọn ẹ̀yà yín. Ẹ ṣé, ẹ ṣé gan-an. Àmọ́ lóore o. Yorùbá wípé adánilóró ń fagbára kọ́ni ni. Ẹ rò pé ẹ fẹ́ paná ògo ni. Kàkà kẹ́ ẹ paná ògo, ẹ gbómi dání. Ẹ fẹ́ lọ gbómi. Ẹ jẹ́ ń pè é pé wọ́n fẹ́ lọ gbómi láti paná ògo. Iná yẹn ń jó, wọ́n wá fẹ́ lọ gbómi láti paná ògo. Ńgbà tán máa gbómi, wọn mọ̀ pé bẹtrol náà gbé dání. Tu àtàn dà sínú iná, iná bá gbúgà o. Iná ògo ọmọ Adéyẹmọ ò ṣeé pa. Tẹ bá mọ̀ pé àkàdá ènìyàn ni, látọ̀run wá ló ti dirí ẹwà rẹ̀ fáwọ́, lọ́lọ́run ti dirí ẹwà rẹ̀ fákòkò. Ẹ kú oríire, ẹ kú oríire o. Gbogbo ọba Oǹdó, Èwí Adó, ìgbà tó wá ṣe rálì lẹ́kìtì, ẹ sá kúrò ní pálásì ni, torí pé ìran Yorùbá ò jẹ́ yín lógún. Ṣùgbọ́n nígbà tí Tinubu ń gbówó bọ̀, ẹ fẹ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ bí ọba àdún sórí àga ni. Ẹ̀yin náà, ẹ kú oríire sà, ẹ kú oríire. Kò sí ní tá a ṣe tí ò lérè. Èyí tọ́mọdé Yẹmọ ṣe á jèrè ẹ láṣẹ Èdùmàrè. Ọmọdé Yẹmọ ti korúkọ, ó ti korúkọ rere. Tá a bá ń darúkọ Awólọ́wọ̀ ní ìran Yorùbá, tá a ń darúkọ Professor Banji Akíntóyè, tá a ń darúkọ bàbá Abraham Adésànyà, tá a ń darúkọ bàbá Professor Wọlé Ṣóyínká, tá a ń darúkọ bàbá Táyé Ṣóláàrin, tá a ń darúkọ bẹ́ẹ̀ Kọ́ra Kútì, tá a ń darúkọ Adékúnlé Ajáṣin, tá a ń darúkọ Bọ́lá Ìgè, tá a ń darúkọ bàbá Jákàndé, á ó darúkọ Chief High Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, the Mayegun of Yorùbá land. A máa dárúkọ ẹ̀ sí torí pé ó ti kó ipa rere nínú ìgbé ayé Yorùbá. Ó ti kó ipa rere nínú ìgbé ayé Yorùbá. Ṣé kò yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹni tó tún wo ibi tá a wà, majority àwa mẹ̀kúnnù tó fẹ́ fi olóore wa, tó fẹ́ fi yàn wá lójú jẹ. The only hope that we have, wọn fẹ́ kí hope wáyé ó fọ wọn. Wọ́n lé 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 lé, wọn ò bá a. Ṣé kí n bá tí n bá sọ wípé a kú oríire, ṣé mo lébi ni? Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ojúlówó ọmọ Yorùbá pé oríire wa yìí ò ní dìbàjẹ́. Ìní ọjọ́ Ajé tí ìròyìn ayọ̀ wọlé tọ̀ wá, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ lójijì náà báyìí náà máa kéde Yorùbá Nation. Ṣé ẹ mọ̀ pé mo sọ ó ní ìrìn àjò táwa ń rìn káàkiri, ìrìn àjò táwa ń rìn káàkiri lọ́nà ó kù díẹ̀ ká dé Ìbàdàn. No, a ti kọjá Ìbàdàn, yes, a ti kọjá Ìbàdàn.
Adédé gbọ́ pé ẹni ẹni kí n lọ wọnú Punch, kí n lọ wọnú Punch. Irọ́ ni. Ìrònú bá bẹ̀rẹ̀ sí ń pe àwọn èèyàn, òpó omíyalé, omíyalé ògbé àṣẹ omíyalé ti wà, ó ti wà nínú ayọ̀, unstoppable ayọ̀, unlimited ayọ̀. Mo pe Prince, Prince náà ń jubilate lọ ní pé na true bàbá mi. Bó ṣe máa kéde Yorùbá Nation náà ni lójijì ni iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Ni mo fi ní pé gbogbo ojúlówó ọmọ Yorùbá, ẹja máa kíra wa pé a kú oríire. Oríire eléyìí ò ní dìbàjẹ́. Ìmọ̀ràn kan tèmi fẹ́ gbà rèé, ó dọ̀la kébi tó lu agbami ṣó dáadáa nígbà tèmi bá dé bẹ́ẹ̀sì ti tèmi tá a máa fi jó. Ẹ mọ̀ pé mo kúndùn ijó, mo kúndùn ijó, mo kúndùn ijó. Tá a bá ń sọ nípa ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, tó ní ìtẹríba, ọmọ Adéyẹmọ ni. Kò sọ pé torí pé òun ti ní owó kó máa gún gàràgàrà. Ọmọ Adéyẹmọ ò sọ pé torí pé òun ti lówó kó máa fojú tẹ́ńbẹ́lú èèyàn kan. Di tá a bá ń wá àmúyẹ tá a lè máa fi pé qualification èèyàn pé ọmọlúàbí lóòótọ́, Adéyẹmọ ni. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ni. Ohun tó fi ń tẹ̀lé Yorùbá náà yẹn, ohun tó dẹ̀ fi ń dá ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá lọ́rùn nìyẹn. Mo sọ fún èèyàn kan, kò sí ọ̀rọ̀ tẹ́ lè sọ tẹ́ lè fi ba Adéyẹmọ jẹ́ létí mi, kò ẹ̀yìn etí mi ló ń gbà kọjá lọ. I love that man. Oh my God, I love him. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run fẹ́ràn ẹ̀ gan, òun náà dẹ̀ fẹ́ràn Ọlọ́run, torí ẹ̀ kì í tàpá sí òfin Ọlọ́run. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ayọ̀ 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 pọ̀rọ̀. Ẹ já mọ̀ pé iṣẹ́ wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nípa àti ìdíbi tá à ń lọ. Ohun tó ṣẹlẹ̀ lénìí, ó dúró gẹ́gẹ́ bí àpẹẹrẹ ohun tó máa ṣẹlẹ̀, pé ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun ní. Àwọn kan ní pé ó dìgbà tán bá ṣe election 2023 kọ́gà yín tó jáde. Orí tí mo máa ń kọ pé ẹ̀yin kọ́ lọ́lọ́, ẹ̀yin kọ́ lọ́lọ́, ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀yin kọ́ lọ́lọ́run wa. Gbogbo ọmọ Yorùbá já mọ̀ pé Ọlọ́run gbọ́ àdúrà, Ọlọ́run gbọ́ àdúrà. Ìbá jẹ́ mùsùlùmí ni ọ́, ẹ máa kí wákàtí yín márùn dáadáa, kẹ́ ẹ máa dárúkọ Yorùbá Nation sí, kẹ́dẹ̀ máa bá wa sọ fọlọ́run kọlọ́run kó lọ́ra ẹ̀mí bàbá Professor Banji Akíntóyè, kọlọ́run kó lọ́ra ẹ̀mí Chief Sunday Igboho Òòṣà. Kìrìsìtẹ́nì náà, mo lọ ṣọ́ọ̀ṣì kan lánàá, ká tó dẹnu ọ̀rọ̀, ó dẹnu lé ọ̀rọ̀ Yorùbá Nation ni. Ó ní Yorùbá, Yorùbá ń lọ sà. Báwa ò bá lè sọ síta, ohun tá a rí fi hàn pé Yorùbá ń lọ. Ẹ jẹ́ á máa gbàdúrà o, ká dẹ̀ máa múra. Ọlọ́run lè fogun ẹ̀yìn jà àwọn tó ń yọ wá lẹ́nu, ó dẹ̀ máa fogun ẹ̀yìn jà wọ́n, torí pé iṣẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kì í ṣe orú àsìkò yìí ló yẹ ká dúró kí Yorùbá wa má ti wá sí ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí, àárín ọ̀tá la ṣì wà, àwọn wọ̀nyí sì wà lọ́dọ̀ wa, ká máa ṣọ́ra. Gbogbo àṣeburúkú àṣeburúkú ṣe rere ẹ̀rọjú ayé lóde. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Yorùbá ní pé ìwà rere lọ̀ṣọ́ ènìyàn. Gbẹ̀yìn tá a ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ gbọ́ pé wọ́n mú Ìgbòho tẹ́ ẹ sá lọ, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ńgbà tó ti mú Ìgbòho Yorùbá ti tán, ẹ̀yin nu Ọlọ́run. Ṣé ojú òwá tì yín lénìí? Ẹ̀yin kò ṣekú kò ṣẹ́yẹ, ṣojú ò tì yín lénìí? Ojú á tì yín. Alágàbàǹgebè lójú máa ń tìgbẹ̀yìn. Alágàbàǹgebè irú wọn lójú máa ń tìgbẹ̀yìn. Ká dìde, ká jọ sowọ́pọ̀, ká mọ̀ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé mọ̀ pé Tinubu ń ya ọ̀dọ̀ àwọn ọba kiri, àwọn ọba yẹn wẹ́kọ̀ọ̀mù ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá ò ṣe wá lóore. Àwọn tó sọ wípé Ọbásanjọ́, Tinubu tẹ́nikẹ́ má fi olóyè Ìgbòho lẹ̀, ṣé Ọlọ́run jù wọ́n lọ àbí Ọlọ́run ò jù wọ́n lọ? Bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe máa ju ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká múra, ká má jẹ́ ká má rẹ̀wẹ̀sì, ká túbọ̀ wá múra gidi pé yes, Àṣeyọrí kìíní, ẹ wo àwọn warrior wa ò dúró, àwọn media ò dúró, àwọn bàbá àgbàlagbà yẹn ò dúró, bàbá Prophet Banji Akíntóyè gan ò dúró, àwọn tó wà l'Amẹ́ríkà, àwọn ìyá wa tó wà l'Amẹ́ríkà, àwọn bàbá wa tó wà l'Amẹ́ríkà tó ń ṣiṣẹ́ lọ́ndà wọn ò dúró. Ẹ wá wo result tó jáde, excellent láti sàlẹ̀, látòkè dé sàlẹ̀, kò sí very good kankan bẹ́ẹ̀, excellent. Tá a bá wá múra sí dùbí a ṣe múra sí eléyìí tá a ti ṣe tá a ṣàṣeyọrí yìí, ká wá múra sọ̀rọ̀ Yorùbá ní ṣe yẹ, kí lẹ rò kó máa mú jáde? Àwa la máa lékè wọn. Ìmọ́lẹ̀ làwa, òkùnkùn làwọn. Àwọn fẹ́ jayé ọmọ wọn ti mọ́ lónìí, ṣùgbọ́n àwa ò fẹ́ kí ọjọ́ ọ̀la wa ó bàjẹ́ ni mo fi nípa ẹja múra síṣẹ́ kán lè mọ̀ wípé lóòótọ́ àti lódodo ìran Yorùbá ògo kò gbàgbàkúgbà o, àgbàgbàkúgbà, àgbàgbàkúgbà, àgbàgbàkúgbà. Olórí ogun lọ́lọ́run, ẹni tó fa gbogbo ìran Yorùbá lé lọ́wọ́ kó máa darí wa ti dé. Ológìní ti dé, èkúté ilé ẹ̀ paramọ́. Bí rọ́bà lológún ọdún, wọn ní ìjọ kan lòtítọ́ máa bá. Ọmọ Adéyẹmọdé, ẹ̀yin ọ̀tá Yorùbá ẹ̀ paramọ́. Ọmọ Adéyẹmọdé, ojú tí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kò ní padà dé, ojú tì yín. Ẹ̀yin tí ẹ̀ ń fi ọ̀rọ̀ Adéyẹmọ pa wá lẹ́kún, ojú tì yín. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọba kan lọ́ba ní ẹ̀yin ọmọdé yìí dáradára dáyé pọ̀ jù. Ìgbòho tó tẹ̀ lóògùn òun wá dà lé ní sà, ó fẹ́ máa fi wá ṣe yẹ̀yẹ́ ni odidi ọba àlú, torí owó tó ń gbà lọ́wọ́ ìjọba. Bẹ́ẹ̀ lógun ọ̀run ṣe máa fi ṣe yẹ̀yẹ́. Ọ̀tá Yorùbá ni. Ṣèbí lára yín ló ti ń tọ̀ sí ṣòkòtò kiri, ṣèbí lára yín ló ń de pápá sí kiri. Ẹ tí ì rí nǹkan kan nígbà tí òjò ìbínú Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ń rọ̀ lé yín lórí. Ẹ̀yin èèyàn mi, ayọ̀ yín ò ní pàdé ìbànújẹ́ o. Màmá mi Nànà Àwẹ̀lé Làṣìṣì, abiyamọ gidi, ojúlówó ọmọ Yorùbá, ìyá yìí ò padà nínú àdúrà, nínú wàhálà. Gbogbo yín pátápátá lẹ máa jèrè ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tí ọmọ Adéyẹmọ, gbogbo yín pátápátá lẹ máa jèrè ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ wípé oore lọ́mọ Adéyẹmọ ṣe ìran Yorùbá tẹ́ ẹ padà, ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín sí, lọ́kùnrin yín, lóbìnrin yín, ìbànújẹ́ kéré kò ní wọnú ilé yín o. Ẹ ṣé, ẹ ṣé gan-an, ẹ ṣé. Ẹ dójú ti ọ̀tá ọmọ Adéyẹmọ, ẹ dójú ti ọ̀tá Yorùbá Nation, ẹ dójú ti gbogbo wọn, gbogbo àwọn ẹlẹ́nu méjì, ẹ dójú tì wọ́n. Ẹ jẹ́wọ́ agbára yín, ẹ jẹ́wọ́ ìwà láàyè yín, ẹ fi títóbi agbára yín hàn pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Gbogbo ọmọ Yorùbá pátápátá pátápátá pátápátá, afẹ́fẹ́ àlàáfíà yóò fẹ́ sí yín lára. Àdúrà tá a gbà ní ìjẹta nìyẹn. Yes, thank you Lord. Pé tẹ́ bá wọnú ìlú kan, ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tá a so mọ́lẹ̀, ẹ tú. Tẹ́nìkẹ́ni bá ń sọ pé èyí ṣe tí ẹ̀yin fi ń tu, ẹ sọ wípé torí pé Ọlọ́run ní fi ṣe ni. Ṣé Ọlọ́run tó ọmọdé yẹ mọ́lẹ̀ àbí òtúlẹ̀? Ọlọ́run yẹn ń gbọ́ àdúrà, Ọlọ́run dẹ̀ máa gbọ́ àdúrà yín náà. Á bomirin ayé yín, ayé yín ò ní wà nínú ìnira. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Canada, tẹ́ ń náwó, tẹ́ ń nára, àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Ẹ ní ná kàtàkẹ́ tó rí mi. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ Yorùbá yìí tó dìde láyà yín, àwọn mọ̀mọ́ kan dìde, wọ́n gba lọ́yà, àwọn ìyá kan dìde, wọ́n dìde. Ṣé ìyá àjàkáyé ni? Màámi, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin abiyamọ yẹn, ẹ fi hàn pé lóòótọ́ abiyamọ gidi ni yín. Nígbà táwọn bàbá wa kọ̀ wálẹ̀, àwọn bàbá rádaràda, àwọn aládé àkẹtẹ̀, aládé ṣáínṣáín, aládé dọ́là, tán torí owó tán tẹ̀ fún Tinubu, tán torí owó tán dorí Yorùbá kodò. Ṣùgbọ́n ẹ̀yin dúró pé kò sí ní tó jọ láyé kẹtẹ wá. Ẹ̀ ní ráre, ẹ̀ ní ráre, ọmọ yín ò ní ráre, ọkọ yín ò ní ráre. Àwọn bàbá yẹn tàn wá là, wọ́n tàn wá, wọ́n tàn wá, wọ́n fẹ́ bayé Yorùbá jẹ́ délẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn o, Ọlọ́run ò ní gbà fún wọn. Ọmọ Yorùbá, ẹ já sán ṣòkòtò wa kó le. Ẹ̀yin ìyá wa, ẹ sán yẹ̀rì yín kó le. Gbogbo ọ̀dọ́ Yorùbá, Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ já mú ara wa ká múlẹ̀ kán lè mọ̀ wípé lóòótọ́ lódodo àdétán. Bàbá mi Michael Owáwẹ́, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá, àṣírí yín ò ní tú. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Àgbàrá yìí fòkòtò. Bàbá mi, ire ayé yín ò ní fò yín ru. Àgbàrá yìí fòkòtò sẹ́ẹ̀, ire ayé yín kò ní fò yín ru. Oúnjẹ ọmọ ò ní gbóná mọ́ yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ṣe dúró ti Yorùbá, Ọlọ́run máa dúró tì yín. Tẹ́ bá gbọ́ tí n bá sọ wípé àwọn bàbá kan wà ní Canada tán fún wa ní owó ká fi ṣe sticker, ara sticker ń rèé, n tá n kó kiri nìyẹn, òun rèé. Bó ṣe wù wá la ṣe ń pín káàkiri kó kárí gbogbo ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, tí àwọn Abẹ́òkúta máa dọ́wọ́ wọn lọ́la, tìkó náà máa dọ́wọ́ wọn lọ́la, tọ̀ṣọ́ náà máa dọ́wọ́ wọn lọ́la. Kí là ní yọ̀ sí nígbà tá a bá ní àwọn bàbá tó dúró, tó dúró tán tán, gbogbo èròjà tá a nílò tán fún wa. Kéèyàn kan wá sọ wípé ìran Yorùbá oko ẹrú la máa kú sí, kádẹ ní díye ká máa tẹ̀lé wọn lẹ́yìn torí pé wọ́n fẹ́ gba oil block, torí pé wọ́n fẹ́ gun mọ́tò. Òun rèé, àwọn bàbá yẹn ṣe fún wa. Bàbá ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Bàbá mi Àmọ̀tẹ́kùn, akọni ọmọ, ojú òní tì yín. Gbogbo oore tẹ́ ẹ ṣe fún ìran Yorùbá, ìlọ́po ìlọ́po lọ́lọ́run máa dá padà fún yín. Bàbá yẹn á máa ṣe prógámù dágó kan òru, wọ́n á dẹ̀ tuntun pa wọn lọ síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la. Yorùbá ò dẹ̀ fún wọn ní kọ́bọ̀, wọn á dẹ̀ béèrè kọ́bọ̀ lọ́wọ́ Yorùbá. Wọ́n tún ná owó ara wọn, wọ́n nára ni pé dandandan ọmọ Adéyẹmọ ibi tó wà yẹ kì í ṣe ilé ẹ̀, kì í ṣe orú ọmọ Adéyẹmọ ló yẹ kó wà nínú àtìmọ́lé. Ohun tó bá gbà làwọn máa fún àwọn ọmọ ọba Adéjọkẹ́, Citizen AY, Lady B, wọ́n á dúró tán ni. Ẹ wá ní kọ́lọ́run má dá sọ̀rọ̀ ayé wọn. Ọlọ́run máa dá sọ̀rọ̀ ayé yín o. Àdúpẹ́ lọ́wọ́ yín, bàmí awẹ́, bàbá dúdú ní ìran Yorùbá tó láti gba òmìnira. Bàbá, kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín o. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Gbogbo inú bàbá mi lókè máa sọ̀rọ̀ sínú ayé yín. Ṣàyídì tèmi ọmọ bọ̀tá o, a kú oríire. Ní ìjẹta níbọ̀ ọmọ bọ̀tá ṣe prógámù kan tó ń gbàdúrà kékeré kan mo ní yé ọmọ bọ̀tá ti di wòlíì, kó dájọ́ lẹ̀kẹ́ jẹ tẹ́sọ́ra. Ọmọ bọ̀tá ti di wòlíì, kó máa gbàdúrà lọ, kémi máa jẹ tẹ́sọ́ra, ìdá mẹ́wàá àtọrẹ kí n máa kó pamọ́. Àdúrà wa já sọpẹ́. Bẹ́ẹ̀ náà ló ṣe máa já sọpẹ́ nígbà tá a bá gba Yorùbá Nation. Ojú òní tí ọmọ bọ̀tá lọ́sàn-án, ọ̀pọ̀lọpọ̀ aníyẹ̀yẹ́ lọ́mọ bọ̀tá ń ṣe. Tẹ́ bá gbọ́n tọ́mọ bọ̀tá ń sọ, ẹ mọ̀ pé òkú ọ̀rọ̀ ló ń sọ sáwọn àṣìbí. Òkú ọ̀rọ̀ ni. Àwọn kan wà ní ilẹ̀ Yorùbá tí èmi àtẹ̀yìn mọ̀ pé ọ̀rọ̀ wọn ò gbójúbọ̀rọ̀. A ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọ́n á gbẹ́bẹ̀. Dìgbòlugi ajá ni wọ́n, ẹ̀hànà ọmọ ni wọ́n, akótilétà ni wọ́n, arúgún ọmọ ni wọ́n. Tẹ́ bá rárúgún ọmọ, tẹ́ ẹ̀ bá yọ pópó tì í, ó léwu abalẹ́jẹ́. Ìyá mi ìyálájé, ìyálájé láàárọ̀ kùtù lọ́dọ̀ wa bíbá ẹ̀, lọ́gànjọ́ òru lọ́dọ̀ wọn lọ́hùn, àjọ máa ṣe prógráàmù ni. Àdúrà àràárọ̀ làwa ń pè lọ́dọ̀ wa bíbá ẹ̀. Tó bá tún dàṣà alẹ́ lọ́dọ̀ wa lọ́hùn ní tó dé àárọ̀ kùtù lọ́dọ̀ wọn lọ́hùn, wọn á tún join mọ̀mọ́. Lágbára Ọlọ́run, ẹ̀ ní tí láwùjọ àwọn ènìyàn pàtàkì, Ọlọ́run máa kà yín mọ́ wọn. Ó tó ti dára nínú ayé yín ò ní bàjẹ́ o. Ẹ̀ ní jẹ̀kọ̀rọ̀. Aṣọ ìpọ́njú, aṣọ ọ̀fọ̀, aṣọ ìbànújẹ́, ayé ò ní gbé wọ̀nyí. Ẹ ṣé gan, ẹ kú àtìlẹ́yìn Yorùbá, ẹ kú àtìlẹ́yìn ọmọ Adéyẹmọ. Ẹ ṣé. Wọn ní yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Olóore Yorùbá lẹ jẹ́, olóore ọmọ Adéyẹmọ lẹ jẹ́. Àmọ́ àwọn tó dúró tán tọkàntọkàn tí wọ́n mì, àmọ́ àwọn tó jẹ́ pé torí ọ̀rọ̀ Adéyẹmọ ó ti fẹ́ sọ wọ́n dalábọ̀ ara, nítorí pé ìjọ wo ni a máa rìlíìsì bàbá yìí? Ìjọ wo ni bàbá Èkìtì ẹ máa gbàdúrà? Bàbá Èkìtì ẹ já gbàdúrà. Wọ́n dẹ̀ ń gbà á. Àdúrà yín ti já sọ́pẹ́. Tẹ máa gbọ́, màmá sọ pé Ọlọ́run, àdúrà tá a gbà láàárọ̀ yìí, Olúwa sọ́dẹ̀ rí sọdọ̀pẹ́. Ṣé kò dọ̀pẹ́ lẹ́ni? Ọlọ́run ti sọdọ̀pẹ́ mọ́ wa lọ́wọ́. Ojú dẹ̀ wá ti àwọn ọ̀tá wa. Wọn àti ìtọ̀ sára, wọn àti ìyàgbẹ́ sára, wọ́n ṣe bẹ̀rẹ̀.
Torí ìdájọ́ Ọlọ́run ti dé. Mo sọ fún yín pé 24th of December last year lọ́lọ́run sọ fún mi pé ọdún yìí, ọdún ẹ̀san ni, tóun fẹ́ gbẹ̀san lára àwọn ọ̀tá Yorùbá. Ó wá tẹ̀síwájú pé ọdún yìí o, ọdún ìmú àlá rere ìran Yorùbá ṣẹ ni. Títí wa ni ká tẹ̀síwájú, ká túbọ̀ múra sí iṣẹ́. Bí ọ̀rọ̀ orin tó máa ń kọ fún wa nígbà táwa kékeré pé iṣẹ́ lóògùn iṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé iṣẹ́ là ń ṣe lóòótọ́. N tán pè ní òmìnira tá a gbẹ́dọ̀ gbà. Àwa jogún ogun lọ́wọ́ àwọn bàbá wa ni, àwọn ọmọ wa ò tún gbẹ́dọ̀ jogún ogun. Àwa jogún ẹrú lọ́wọ́ àwọn bàbá wa ni, ṣé àwa náà tún fẹ́ hand over ẹrú yẹn fáwọn ọmọ wa ni? No, no, no. Ẹ̀kọ́ wa ti ṣojú mímú. Ah, Ìgbòho ni mí, Ìgbòho ni mí. Àmọ́ àwọn tó jẹ́ pé nígbà táwọn olóṣèlú jáde síta tán fọ́n owó díẹ̀ síta, wọ́n bá wọn lọ. Ṣùgbọ́n àwọn tó dúró, Bíbélì wípé àwọn tó dúró ṣinṣin, tó dúró ṣinṣin. Máàmi Òkébùnmi Ọlárẹ̀wájú, ẹ mọ̀mọ́ kú oríire. Ìyá mi Fúnmilọ́lá Òjó, tẹ ẹ tẹ̀ máa jó torí ìlú ayọ̀ náà máa lù fún yín jó. A kú oríire. Oríire wa náà ò ní dìbàjẹ́, aṣọ iyì wa náà ò ní fàya. Ọmọ Adéyẹmọ tó jáde léni kò ní jáde léèkú lọ́wọ́, afẹ́fẹ́ ò ní ṣọwọ́ òdì sí lára. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà. Ọlọ́run ló yàn án, Ọlọ́run ló yàn án. Ẹ gbọ́, tá bá ní kí ìran Yorùbá máa gbowó fọ́mọ Adéyẹmọ, èló la fẹ́ gbé fún? Èló? Adéyẹmọ yìí ṣe lébi. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ yàn án. Ọlọ́run yẹ òdẹ̀ ní padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ gbé òmìnira Yorùbá dìde, Ọlọ́run yẹn náà ò ní padà lẹ́yìn wa. Ẹ wá wo iṣẹ́ ìyanu tí Ọlọ́run yà wá bá ṣe. Sọ ọmọ Yorùbá, ẹ má já rẹ̀wẹ̀sì, ẹ má já rẹ̀wẹ̀sì. Àwọn tó sọ pé Ìgbòho ò ní jáde, Ìgbòho ti jáde. Ẹ má já rẹ̀wẹ̀sì. Kò ní í dáa ká tó jogún ogun lẹ̀ de àwọn ọmọ wa. Ṣe ló yẹ kó jẹ́ pé ó dórí wa, ó dópin ní ogun tí Nàìjíríà fi ń jà wá, ó dórí wa, ó dópin ló yẹ kó jẹ́. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìmọ̀ràn ló ti wá. Àwọn kan ní kí Ìgbòho kó sọ pé, kó sọ, wọ́n ní wọ́n ti sọ lọ́ba ní Kútọ́nù, kó sọ pé òun ò ní ṣe Yorùbá mọ́. Àwọn lálẹ́, àwọn kan tó sọ pé they release him on condition. Àwọn bàbá wa dẹ̀ ti sọ ìrìdí ọ̀rọ̀ yẹ, wọ́n ti sọ ìdí ẹ̀ fún wa. Ẹ má dá wọn lóhùn, ọ̀tá òmìnira Yorùbá ni wọ́n. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ wọn ti di àgékù ejò, wọ́n fẹ́ máa ṣòro bí agbọ́n ni àwa lámú. Ṣé mo pé mo máa sọ, mo ní ọmọ Yorùbá, ẹ jẹ́ a fi ọgbọ́n kún agbára. Ọlọ́run jogún ọgbọ́n fún ìran Yorùbá. Náà fi máa sọ wípé ọmọ ọba yìí jagun bí ẹrú, àwa náà kìbẹ̀. Ṣé ẹ̀yin ò tí ì rí àpẹẹrẹ pé Yorùbá ti lọ? Ṣé atẹ́gùn òmìnira Yorùbá ò tí ì fẹ́ sí yín lára? Ẹ́ mo rẹ́rìn bí olówó. Atẹ́gùn òmìnira Yorùbá ò tí ì fẹ́ sí yín lára. Òmìnira wa ti dé, òmìnira wa ti dé. Kájọ gbégbé ayé rẹ̀ ọ̀rọ̀ kán bá lè mọ̀ wípé Ọlọ́run wa wà pẹ̀lú wa, ẹni tó dá ayé àti ọ̀run. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Iṣẹ́ bẹ̀rẹ̀ lónìí máa ń dé. Ẹ̀yin ẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra sí iṣẹ́. Ṣé gbọ́ mi? Mi ò mọ eléyìí tó kù mọ́ ibi tí mo mọ̀ dé nìyẹn. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ká wá ró tóbi wa, ká múra síṣẹ́. Focus wa ni ká máa rí pé Yorùbá Nation agbẹ́dọ̀gbà. Mo dẹ̀ wá pàrọwà lálẹ́ yìí pẹ̀lú oríire ayọ̀ tá a jọ ń yọ̀ yìí, ayọ̀ gbogbo wa ni. Ṣe mọ̀ pé mo ti dúpẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ ọmọ olóyè Ìgbòho, tó fẹ́ Ìgbòho dénúdénú, àtàwọn tí ò fẹ́ dénú, àtàwọn tí ò fẹ́ rárá. Tá a bá ń yọ̀ náà, wọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò lè sọ síta pé àwọn ò fẹ́ràn gbogbo àjọ ń yọ̀ náà. Àmọ̀ràn mi ni pé ẹja ṣera wa báyìí, ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀, ká tọ̀ sójú kan, ká tètè lè débi tá à ń lọ.
Torí pé èmi ti ń rí atẹ́gùn òmìnira yẹ, ó ti ń fẹ́ sí mi lára, ó ti ń ṣe bíi pé mo ti wọnú, ó ń ṣe èmi bíi pé mo ti wọnú òmìnira Yorùbá yẹn lọ. Ọlọ́pàá kan kó pàdé mi lọ́nà, ó ní, "Where is your ID card?" Mo ní, "I don't have ID card." Ó ní, "Why?" Mo ní, "I don't have, my country did not bring ID card out." Ó ní, "Ah, are you not a Nigeria?" Mo ní, "Yes, I'm not a Nigeria." Ó ní, "Where?" Yorùbá, the Federal Republic of Yorùbá Land, orílẹ̀-èdè olómìnira tilẹ̀ Yorùbá. Ló bá bú sẹ́rìn. Bẹ́ẹ̀ bó ṣe máa rí nìyẹn. Ká lè mọ̀ pé iṣẹ́ ṣì wà níwájú wa láti ṣe, tọ́lọ́run dẹ̀ máa bá wa ṣe. Ọlọ́run tó ṣe yìí, adúpẹ́. Ọlọ́run tó tún máa ṣe léè tó ń bọ̀ níwájú, adúpẹ́ sí i. Ká wá mọ̀ ọ̀sọ́lẹ̀ ẹ̀ka pé tọ́lọ́run bá ti fọ̀ táì ní wọn ni Yorùbá ní pé kò lè pani mọ́. Tẹ́nìyàn bá múra ní o, tó o bá múra, ọ̀tá ẹ̀ máa pa ẹ́ o. Ẹ̀já dìde. Ó tó àkókò fún èmi àtẹ̀yìn láti dìde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Ojú òní tiwa, àjọláwà, a máa délé láyọ̀ àtàlàfíà. Ẹ ṣé o, ẹ kú oríire òní o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin aláṣẹ, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ìyá mi Abbey Williams, ìyá mi Bíọ́lá Ọ̀ṣìn, ìyá mi Ọmọlára Sunshine, ìyá mi Tọ́lání Agnes,